Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ àtìgẹ̀ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallam, òun àtàwọn aráalé àtàwọn sàábẹ̀. Al-Qur'an, ètò wáàsí ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí a máa ń ṣe náà ni a tún ń gbọ́ ní ọ̀sẹ̀ yìí. Al-Ibada ní agbègbè ẹ̀kọ́ Islam tí a fẹ́ máa tẹ́tí gbọ́. Bákan náà, àkọlé tí a fẹ́ wò ní agbẹ́ ìbádà yẹn àbí tí à ń wò lọ́wọ́ òun náà ni anajasatu anuawa, àwọn tá à ń pè ní ẹ̀gbin àti àwọn irúfẹ́ ẹ̀gbin tí ó ń bẹ. Tí a ò bá wá gbàgbé, a rí wípé a ti dárúkọ àwọn nǹkan kan fún wa nínú ẹ̀gbin fáwa tí a bá ń fi ọkàn bá ètò wa lọ. Nínú ẹ̀ ní almeita, ẹran òkú ńbete, nínú rẹ̀ òun náà ni Adam, ẹ̀jẹ̀, nínú ẹ̀ òun náà ni lamul khinsir, ẹran ẹlẹ́dẹ̀, nínú ẹ̀ òun náà ni qay'ul adamiyyi wàbáwòlùhù wàrọ̀jìnhù, òun náà ni èébì ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ìtọ̀ rẹ̀ àti gbẹ́. Kódà a tún ti sọ fún wa náà pé alwadij, omira ẹ̀yìn ìtọ̀, walmadish, omira ẹ̀yìn erépa, walmanish, omira ilé tí ó máa ń dọmọ, àwọn omira mẹ́tẹ̀ẹ̀ta yẹn tí máa ń jáde lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ẹ̀gbin náà ni ẹ̀sìn wa òun ni ó kà kún. A ti sọ bí ẹ̀sìn wa ṣe ní kí a bá ọ̀kọ̀ọ̀kan nínú wọn yí. Eléyìí tí àwa fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ lónìí, òun náà ni báwòlù wàràùsùmọ̀lá yóò kálù láàmú, òun náà ni ìtọ̀ àti ìgbẹ́ àwọn ẹranko tó bá ṣe yí pé a kì í jẹ, tí a gbọ́dọ̀ jẹ, tẹ̀sìn wa ti ní kí a má jẹ wọ́n, ìtọ̀ wọn àti ìgbẹ́ wọn, eléyìí Umar najazan, ẹ̀gbin ni méjèèjì. Lè hadith Ibn Mas'ud, nítorí hadith kan tí Ibn Mas'ud tí ó gbà wá tó ní pé ànábì sọ wípé algọ́ pé Ibn Mas'ud sọ wípé ata nàbí sallam ghoit, pé ànábì lọ yàgbẹ́ ní ọjọ́ kan. Fàmọ́rọ̀ ní àná àti àwọ̀ bisalathati ahajar, ó wá ní kí n mú òkúta mẹ́ta wá. Fàwájàtú àjàrẹ́n, mo wá rí òkúta méjì tí ànábì fẹ́ fi clean ara rẹ̀, tó fẹ́ fi ṣàfọ̀mọ́ ara rẹ̀. Wàtàmọ́sítù athalith, mo wá ń wá ẹlẹ́ẹ̀kẹta, falamajide, mi ò wá rí. Fàkọ́tù ráúsátà fa àtẹ̀tù bíà, mo wá rí ìgbẹ́ ẹranko kan tó ti gbẹ. Fàkọ́dàlà àjàrẹ́yìn, ó ní ànábì wá gba òkúta méjì yẹn wá alkọ̀ ráúsá, ó wá ju ìgbẹ́ yẹn, ó jù nù. Ànábì wá sọ yìí pé hadha regis, ẹ̀gbin ni eléyìí. Nínú rìwáyà mi ó ní inaha rocks, ẹ̀gbin lélẹ̀, inaha rausatu himar, eléyìí kì í ṣe nǹkan kan àyàfi ìgbẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́. So látara bẹ́ẹ̀, látara yìí pé kẹ́tẹ́kẹ́tẹ́ wà nínú ẹranko tí a ò gbúdọ̀ jẹ, ìtọ̀ rẹ̀ àti ìgbẹ́ ó di èèwọ̀ fún wa, a ò kí ń lò láti fi ṣe ìmọ́ra. So eléyìí ó jẹ́ ọ̀kan. Wọ́n á ní àwọn ìtọ̀ ẹranko tó bá jẹ́ pé a máa ń jẹ, àwọn ẹranko tó bá jẹ́ pé a máa ń jẹ, àwọn ìyẹn ń tiwọn aláǹfààní láti lè lò wọ́n. Ẹ̀sìn wa gbà wá láàyè wípé kí á lò wọ́n àti wípé mímọ́ òun náà ni wọ́n jẹ́. Látara hadith kan tí Anas bin Malik tí ó gbà wá tó sọ wípé kọ́dìmọ̀ unasum min ukal aw uraina, ó láwọn èèyàn kan wá láti ukal tàbí ká tẹ̀ sọ pé uraina, ó wá ní fashtau Madina, pé àwọn tí à ń sọ yẹn, wọ́n á ní látara bẹ́ẹ̀ wọ́n wá di ẹni tó ṣe pé ó ń ṣàìsàn látara pé wọ́n ti dé inú ìlú tuntun, inú ìlú Madina ní ọjọ́ náà, wọ́n wá ń ṣàìsàn. Fàmọ́ra nàbí sàlám bil liqa, ànábì wa pa wọ́n láṣẹ yìí pé ẹ múra, ẹ máa jẹ ẹran ràkúnmí, wọn yashrabu min abwaliha wa albania, kẹ́sì máa mu ìtọ̀ rẹ̀ àti wàrà rẹ̀. Eléyìí náà túmọ̀ sí pé a lè lo ìtọ̀ ràkúnmí Láti lè fi ṣe ìwòsàn àti pé mímọ́ ni. Bákan náà, nínú àwọn nǹkan tí a tún mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbin, òun náà ni aljalala. Kí là ń pè ní aljalala? Aljalala ni àwọn àáfàá sọ wípé ìyá láti takolol adhira, òun náà ni ẹranko kan tí ó bá ń jẹ ìdọ̀tí, tó ń jẹ̀gbẹ́, tó ń jẹ àwọn nǹkan tó dọ̀tí. Minal ibli wal baqar wal ghanam wal dajaj wal iwaz wa ghairiha. Ẹ̀rí, ó lè jẹ́ ràkúnmí, ó lè jẹ́ màlúù, ó lè jẹ́ àgùntàn, ó lè jẹ́ adìẹ, ó lè jẹ́ pẹ́pẹ́yẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ata yataghayyara rihuha, títí tó fi wá di wípé òórùn ara rẹ̀ wá yàtọ̀ sí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ti jẹjẹkújẹ, òórùn rẹ̀ ti wá, òórùn ara rẹ̀ ti wá yàtọ̀. Ẹ̀rí, ó dìgbà tí a bá mú irú ẹran bẹ́ẹ̀ tí a jẹ́ kó ní access, kó ní àǹfààní sí àwọn ìjẹkújẹ tó ń jẹ yẹn mọ́, tá a wá fi oúnjẹ gidi tá a wá fi bọ́, tí òórùn rẹ̀ tún wá yí padà kó tó di pé ó di ẹranko tó mọ́ tí a lè jẹ. Ẹrú ẹran bẹ́ẹ̀, nígbà tí ó bá ti di pé òórùn bẹ́ẹ̀, òun là ń pè ní àlìjàláàlà, ẹ̀gbin ni nínú ẹ̀sìn wa. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni alkhamru, ọtí àbí gbogbo nǹkan tí ń bá ń pani, òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tó bá lè mú yàn kéèyàn máa hún ríra, tó lè jẹ́ kí làákàyè ẹni yẹ̀, kéèyàn má mọ nǹkan tí ń ṣe, kéèyàn má mọ nǹkan tí ń sọ mọ́, ẹ̀rí, òun náà ni wọ́n ń pè ní alkhamr, ọtí. Ọ̀rọ̀ Ọlọ́run bá sì jẹ́ ká mọ̀ wípé ẹ̀gbin ni. Ọlọ́run ní innamal khamru wal maisir, Ọlọ́run ní ọtí àti tẹ́tẹ́ títa, wal ansab àti ìmọ̀ apẹran sí ìdí òìṣà, wal azlam àti ìmọ̀ mu ajé, ríjìsùn, ẹ̀gbin ni, minamali Shaitan, ó ń bẹ nínú iṣẹ́ ọwọ́ èṣù. Ẹ̀rí, Ọlọ́run ní fàṣítàníbù, ẹ̀yin ẹ jìnnà sí o, ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ọlọ́run pè ní ẹ̀gbin. Àwọn àfáà sọ yìí pé ẹ̀gbin tí Ọlọ́run bá pè, ẹ̀gbin tó ṣe yìí pé ó ní ìtumọ̀ abẹ́nú ni, torí pé tí èèyàn bá wò lójú gangan, èèyàn lè má rí nǹkan kan bíi ẹ̀gbin àbí ìdọ̀tí ń bẹ, ṣùgbọ́n Ọlọ́run bá ti pè lẹ́gbin, ẹ̀gbin náà ni ó ń jẹ́ nìyẹn. Ẹ̀rí, látara bẹ́ẹ̀, a gbọ́dọ̀ kákún ẹ̀gbin, a sì gbọ́dọ̀ gbìyànjú kí a rí wípé a jìnnà sí i. Bákan náà, òun ni alkelb, ajá. Ajá náà ẹ̀gbin ni. Ẹ̀rí, wàwà najis, ẹ̀gbin ni. Wàyẹ́jìbù gasluma wàlágà fi í sábà amarat. Ìjẹ́ ẹ̀gbin ajá ó wá ń bẹ látara ìtọ̀ ẹ̀. Ìtọ̀ ajá òun náà ni ẹ̀gbin, látara yìí pé tó bá kọ ẹnu bọ nǹkan téèyàn ń jẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdìs Ànábì wa Muhammad sallam nǹkan tí Abu Hurairah gbà wá, ó ní tọ̀húrù ináhi ahadikum idha walagha fi il-kalb an yaghsilahu sab'a marat. Ẹ̀rí, ohun tó lè ṣàfọ̀mọ́ igbá ẹnikẹ́ni nínú yín nígbà tí ajá bá kẹnu bọ̀, òun náà ní kí ẹni yẹn fọ igbá yẹn ní ẹ̀ẹ̀méje. Ẹ̀rí, Ànábì wa ní ùlàhúnà biturab, alákọ̀ọ́kọ́ tó nítọ̀ máa kọ́kọ́ fọ nǹkan yẹn, èèpẹ̀ ni ó fi fọ nǹkan yẹn. So èèpẹ̀ yẹn ni sand, òun ni ó fi fọ nǹkan yẹn. Ìyẹn jẹ́ nínú ọ̀rọ̀ tí Ànábì sàlám ń bá wa sọ lórí ọ̀rọ̀ ajá, pé kò gbọdọ̀ tẹnu bọ àwọn ohun tó bá jẹ́ nǹkan àlò ìgbà tí à ń lò. Ẹ̀rí, tó bá wá jẹ oúnjẹ wa, tó bá jẹ́ pé oúnjẹ tí ó jẹ́ oúnjẹ tí ó le díẹ̀ ni, ẹ̀rí, ojú ibi tí ó jẹ yẹn àábù kúò àti àwọn tó bá ń bẹ ní àyíká rẹ̀, ìyókù tó bá pọ̀ bí kò kẹnu bọ igbá ráìsì kúlà kan, ẹ̀rí, àárí gbogbo ohun tó bá wà ní àyíká yẹn kúrò, ìyókù ó sì wà ní nǹkan tí a lè jẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni ẹ̀gbin gẹ́gẹ́ bí ẹ̀sìn wa bí ó ṣe fi kọ́ wa. Àbí Ọlọ́run ọba, ọba aláàánú, ọba tí màá fẹ̀sìn ẹ̀sìn yé èèyàn, kó má ṣàfi ẹ̀sìn rẹ̀ yé wa, kó jẹ́ ká lè jìnnà sí ẹ̀gbin, kí ó sì ṣe wá ní onímọ́tótó. Allahumma ij'alna minal mutatahhirin wa ij'alna min ibadika salihin. Wa sallallahu ala sayyidina Muhammad wa alihi wa sahbihi wa sallam taslima. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.